Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ bàmú kíyàn ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ máa kásán. Etí tẹ̀ fi ń gbọ́ wà nídìí bákan náà, ojú tẹ̀ sì fi rí wa náà kò lè fọ́ láṣẹdùà. Ẹ wà nínú gbèsònù bí èṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ó dàbí pé pìtìpìtì ti wá dé bá everybody wọn báyìí. Ó ti wá dọ̀rọ̀ àṣẹ Nàìjíríà. Ká sọ pé Nàìjíríà ti fẹ́ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú ohun tí mo rí yìí, wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀. Wọ́n náà ti gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ìgbésẹ̀ tó lápọn ni. Ṣé rí, pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé, tí wọ́n bá lè rí i pé ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ, ẹ máa rí i pé gbogbo àwọn ará bíi gbogbo wọn pátápátá ló máa tọwọ́ ìwà bàjẹ́ bọ́lẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ fáfàní ìwọ tó o bá mọ̀? Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí pé wọ́n ti ṣòfin o. Ẹ jẹ́ n gbé yín débẹ̀, wọ́n ti ṣòfin o. Wọ́n ti ṣòfin pé láti ọjọ́ 1 oṣù karùn-ún, ìyẹn 1st of May. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní any fucking freaking màlúù tí wọ́n bá dà wọ àdúgbò, pípa ni. Ó yà yín lẹ́nu. Wọ́n ní any màlúù, màlúù kí màlúù tí wọ́n bá dà wọ àdúgbò, yálà ládùúgbò ni o, yálà ní orí títì ni o, yálà ní orí títì ìjọba ni o, wọ́n ní èyíkéyìí tí wọ́n bá da màlúù gbà, pípa la máa pa màlúù náà. Ìyẹn ní kọ́kọ́ o. Kódà níbi tí òfin yẹn dé, wọ́n tún wá ní gbogbo màlúù yẹn tó bá pa wọn, kò ṣe pé wọ́n á kọ̀ pa wọn wá gbélé o, wọn ò ní gbélé rárá rárá. Kódà wọ́n á pa wọ́n. Tó bá tún wá pa wọ́n tán, gbogbo màlúù tó bá pa ṣe lọ́ máa lọ fi dáná fún àwọn ẹlẹ́wọ̀n. Ìṣọ́kì ṣẹ́rí tó bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ẹ máa rí i pé pìtìpìtì máa dé bá àwọn wèrè ara bíi Fúlàní. Nígbà tí wọ́n ti ń ṣe òfin yìí báyìí, ẹ máa rí sí wípé wèrè wèrè wọn, ara wọn máa rọ̀, ara wọn máa rọ̀. Ṣẹ́rí àwọn elétò ààbò, wọ́n ti ṣe òfin, wọ́n ti jẹ́ kó yé wa pé tó o bá jẹ́ olùsìn màálùú, yálà Fúlàní ni ẹ́ ni o tàbí o Fúlàní o, tó bá ti jẹ́ pé màálùú ló ń sìn, tó bá fi lè mú kí màálùú ẹ tó ti lè cross carpet kúrò nílé ẹ, tó cross wá sí ìta, tó cross wá sí ìta, pìtìpìtì máa dé bá, nítorí pípa ni wọ́n á pa. Tó bá tún wá pa tán, wọ́n á tún fi ẹran ẹ̀, wọ́n á tún fi ṣàsun fáwọn ẹlẹ́wọ̀n. Ẹ ti di bẹ́ẹ̀, so that ẹ rí i pé gbogbo ìwà wèrè àwọn Fúlàní, ẹ máa rí wípé ara wọn máa rọ̀. Ṣẹ́rí òfin tó ṣe, ó tiẹ̀ dùn mọ́ mi nínú gan, ó dùn mọ́ mi nínú. Ìyẹn gan máa lè jẹ́ kí àdúgbò gan sinmi. Ìyẹn nìkan kọ́ o. Ṣé ẹ mọ̀ pé Sultan ní Sokoto ó ti bu ẹnu àtẹ́ lu orí ayélujára, ìyẹn social media? Tẹ́ ẹ bá gbọ́n tí Sultan Sokoto sọ, ẹ ṣé ká sọ pé illiterate ló ń da baba láàmú ni, àbí ká sọ pé ọpọlọ abẹ́rẹ́ sójà tó ló ti ṣe tẹ́lẹ̀ rí, kó má jẹ́ òun ló wá ń di ní orí ni ò jẹ́ kí ó lè ronú straight? Torí nígbà tó bọ́ta tóun náà sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu nbẹ, mo ti ń fura pé ó dà pé bàbá yìí abẹ́rẹ́ wọn kẹ̀kàn. Nígbà tó bọ́ta tó sọ pé social media o, ó ní agbègbè terrorist is a organized thing by terrorists. Ó wá jẹ́ kó yé wa, ó ní ṣe rí social media o, ó ní is a terrorist organization lẹ́nu Sultan. Ìgbà tí mò ń sọ wípé kó má jẹ́ pé abẹ́rẹ́ wọn tó gbà ẹ́ ló yí wọn lórí, ṣé ẹ ti wá rí nsìn? Nígbà tó dídí àgbàlagbà sọ pé social media is a terrorist organization, ẹ jọ, ṣé Ọlọ́run, èwo nínú yín ló fi Sultan, èwo nínú ló gbé iye wèrè yìí fi ṣe Sultan lọ? Bó dẹ̀ jẹ́ Sultan of Sokoto la máa pè ní, torí lójú mi kò sọ́pọlọ lórí bàbá yìí mọ́ o, kò sí ọpọlọ rárá rárá bá làákàyè. Bẹ́ẹ̀ kèrè lọ tún ṣàwèrè látẹ̀wọ̀n, social media is a terrorist organization. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ló lè ṣe o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, ṣẹ̀rẹ́ yìí social security, ṣẹ̀rẹ́ òfin tẹ́ ẹ múlẹ̀ yìí, òfin ló ń pè ní ó dáa bẹ́ẹ̀ kó bá lọ bẹ́ẹ̀. Bákan náà, a nílò Ọlọ́run o láti ṣe kí ni, láti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation.
Bákan náà, we need the same law in Yorùbá land yo. Ṣe rí òfin yìí tẹ́ ẹ ṣe yìí, ẹ jẹ́ kó kárí àlùalà. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn wèrè tó ń fi màálùú dá àwọn èèyàn láàmú, tó jẹ́ pé wọn ò lè lọ sóko, olóko ò lè lọ oko mọ́, olódò ò lè lọ odò mọ́, débi-débi pé oúnjẹ ti wá scarce. Ẹ má ṣe ní ẹ̀yà ibìkan, ẹ ṣe káàkiri ìlú ni pé anywhere tó bá ti lè rí pé wọ́n da màálùú, ẹ pa ni. Ṣùgbọ́n tí ò bá kẹ̀dẹ̀ sí ẹ̀wọ̀n níbi tí wọ́n ti pa màálùú, ẹ yá àṣejẹ kẹ́ fi ṣàsùn lọ́wọ́ déré. Ẹ wò ó, Yorùbá Nation la fẹ́, àbí kọ́ ṣe jẹ́ kọ́ fi ṣàsùn lọ́wọ́ déré. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣẹ́rí bó ṣe yẹ kó rí nìyẹn, pa wọ́n pátápátá. Àwọn ará ìlú Ghana gan, kudos to you. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun. Sultan ti Sokoto, kàtẹ́gbà pé àwọn tẹ̀ ti kọjá àyè wọn náà. Bẹ́ẹ̀ ni, wọ́n ti kọjá àyè wọn náà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọlọ́run yóò yọ Yorùbá Nation wa kúrò láàrin àwọn ọ̀tá. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣe rí Sultan of Sokoto yìí, mo fẹ́ lè sọ pé your days are numbers in Yorùbá land. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Ọlọ́run ti ṣetán láti ká ẹ lọ́wọ́ kò. Ṣé wá lójúṣe yìí, àwọn ọba wa náà wọ́n ní láti ṣe bẹ́ẹ̀. Táwọn ọba wa náà bá tẹ̀lé àwọn òfin tó ń ṣe yìí, tí wọ́n sọ pé ẹni màlúù tó bá dà wọ ilẹ̀ Yorùbá kó pàjẹ́ ni, ẹ máa rí i pé táwọn ọba wa náà ò bá gba àbẹ̀tẹ́lẹ̀ mọ́, táwọn baálẹ̀ náà bá ti ṣe normal, ẹ máa rí pé everywhere ó máa cool. Bẹ́ẹ̀ ni, ṣe rí nǹkan tó kàn ń ba Nàìjíríà jẹ́ ni pé decision wa ò lè jẹ́ kan náà. Bẹ́ẹ̀ ni, bí wọ́n torí pé a dẹ̀ ní 257 languages pẹ̀lú àwọn culture tó yàtọ̀ gan, different cultures. Bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kí ọpọlọ ẹlòmíì máa lọ sókè, èmi á lọ sàlẹ̀, èmi á sáré jù. Àbí ó ṣe jẹ́ pé Sultan Sokoto nìkan, òun nìkan ṣá ló máa ń jáde, ló máa ń kọjá àyè ẹ. Wo àwọn ọba wa ilẹ̀ Yorùbá ń kọ́, ṣé àwọn náà ò rọ́rọ̀ sọ ni? Ṣé wọn ò rọ́rọ̀ sọ? Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ìkọjẹ́ kọ́ wa pé iṣẹ́ ẹnikẹ́ni tó bá ń pe social media ní terrorist ní Nàìjíríà, ẹ gbà pé òun gan ni bàbá àwọn tẹ́rọ̀tẹ́rọ̀. Bẹ́ẹ̀ ni, kẹ́ gbà pé òun gan ni bàbá wọn. Bẹ́ẹ̀ ni, nítorí ṣẹ́rí social media yìí, a fẹ́ lè sọ pé it's like a voice to the people, torí ibẹ̀ lóníkálukú ti ń pariwo pé sẹ́ẹ̀ Yorùbá Nation la fẹ́. Ẹ yá mi, bàbá mi, bá mi bò kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o la fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.